Sí police station.
Ìyẹn tiẹ̀ yà mí lẹ́nu bá láti they invited him. Kí ni wàá lọ dúró, kí lórúkọ brother wa?
Guresi.
Guresi ní wàá gba passport ẹ̀ sílẹ̀. Still they were lying to us. Wọ́n ní Sanshitu sọ pé, sorry o, Sanshitu àwọn kọ́ o, wọ́n ní the other lawyer, what is the guy name, the other lawyer, kí ni ìyẹn jẹ́? Wọ́n ló sọ pé kí bàbá lọ withdraw ọ̀rọ̀ tó sọ. Lọ́ọ̀yà bàbá dẹ̀ tún nìyẹn o. Ẹnìkan mi ò rí kíní yẹn ká ọṣẹ mọ̀ pé àwọn èèyàn máa ń fi méjì mẹ́ta kún kan.
Nítorí pé kàn fi release kínní fún public ló ṣe difficult báyìí.
Something is not right somewhere, because ẹni máa yẹn dárúkọ lánàá, máa yẹn dárúkọ àwọn reputable people tó ti dìde, tí wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí, tó jẹ́ pé nísìnyí wọ́n ti kórí wọlé padà. Ó láwọn èèyàn tó jẹ́ pé they can finance this, they are a bunch of lawyers, they are different people. Ó ní majority wọn cease fire o, pé majority wọn torí wọlé padà, pé nítorí pé kí ni ó ti di family kíní gbẹdọ, pé bàbá keep 30% as family, kán gbé gbogbo agbára tó kù, kán gbé sí public, gbogbo èèyàn á dìde, gbogbo wọn tó ti jẹ́ kó ti gbórí wọlé á dìde padà. Bí case ṣe lọ, máa yẹn sọ lánàá yẹn lórí show kan tí mo kàn ń wò tí kan tó lé mi kúrò lórí ẹ̀, máa yẹn ní máa yẹn ní kí bàbá gbé agbára 30% kan keep ẹ̀, 70% kan gbé sí public, ipe tí public bá handle ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ gbé tán ṣe yìí.
Mr.
Ó ní kómi má wàá padà wọnú ìgbélẹ́nu lọ́la o, pé kó má di pé ó ní tán bá ti bàbá mọ́lé, kí ni majority wa máa ṣe? Ó ní majority ẹ̀yìn tẹ̀yìn agitate yìí, ó ní diaspora làwà, ó ní mélòó yín lẹ̀ lè wálé? Ó náà ti gbé Arífá látijọ́ yìí. Arífá has been there for over 3 months. Wọ́n ní ẹni tó dẹ̀ sọ pé Veron gbalé lọ, wọ́n ní irọ́ ni o, wọ́n ní that's a lie.
Àti ẹjọ́, ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Wọ́n sọ̀rọ̀ náà náà.
My sister Nikki Nikki, ẹ má bínú. Sister Debbie, ẹ má bínú, everybody.
Ẹ báyàn lórí bíbá ẹni kí ẹ ṣe pé fẹ́ sọ̀rọ̀. Àwọn kan wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà, mo torí ẹ̀ mo ṣe bẹ gbogbo panelist pé ẹ má bínú.
Ẹ bá tiẹ̀ jẹ́ kó land ná, ẹ jẹ́ kó land.
So ẹ ṣeun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo agitate ká kígbe síta pé we needed baba to please. Bralati, ó dà pé yín close mọ́ bàbá Mr. Gurexi, wọ́n close mọ́ wọn, àwọn tó close mọ́ ẹ pé láì kẹ́ ṣe meeting, kẹ́ pé bàbá sáàárín wọn. Má yẹn sọ àwọn point kan tó lágbára lánàá o. Ó ní ibi tẹ́ bá mọ̀ pé àwọn people, they are wicked. Báwo nígbà tí Mohbad kú sínú ilé ẹ̀, ó ní kó má sẹ́ni tó tiẹ̀ ní picture ẹyọ kan. Ó ní nígbà tó máa pè yan 100 síbẹ̀, kó má tiẹ̀ ní fídíò ẹyọ kan pé yes, àwọn sneak up láti ṣe. Ó lè mọ̀ pé jò lọ́wọ́ nú ni. Ó níbi tó ń balẹ̀, ó lọ́ máa jẹ́ kó ti bàbá ọ̀tá bàbá yẹn mọ́lé last. Ó sọ kíní yẹn lánàá, kíní yẹn ká mi lára. Ẹ wò ó, ṣe ni mo park, mo ní rọ̀rọ̀ wò lélẹ̀, mo sáré wẹ́n tó ń sọ̀rọ̀. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé wait a minute, pé ṣé oníkan tí máa yìí sọ yìí, ẹ má don't hold it against them. Ó ń sọ ṣe mọ̀ kó gbogbo wa náà ni Ọlọ́run fún wa ní wisdom of talking. Ọlọ́run fún àwọn kan ní down the road wisdom láti rí bó ṣe ń lọ, bọ́lá ṣe dá gbogbo wa nìyẹn. We are different species. Máa yẹn make that comment yẹn lánàá pé kẹ́hìn tó jàre, kí defendant má wá di accused eventually. Ó lẹ́yìn ọmọ Yorùbá, ó ní especially Èkó yẹn so fucking corrupt. Ó ní wọ́n ti àwọn arífámọ́lé sígbà tá a béèrè lọ́wọ́ Bukky, èmi béèrè lọ́wọ́ BJ pé kí iná ṣe sọ̀rọ̀ àwọn arífá. Gbogbo nǹkan tí mo gbọ́ ń bẹ̀ yẹn, inú mi ò fi bẹ́ẹ̀ dùn sí lọ títí. Ṣe understand? Tí arífá bá tiẹ̀ sọ̀rọ̀ sọ́ba tó parọ́ mọ́ba, who cares? Who cares? Wọ́n náà sọ pé arífá parọ́ mọ́ ọba ní kíníkan kíníkan. And so fucking what then? And so fucking what? Ìgbà tó parọ́ mọ́ ọba ńkọ́? Gbogbo ètò wá sọ sílẹ̀ tó jẹ́ ní nǹkan, gbogbo ètò sọ kalẹ̀ tó jẹ́ ní òun bẹ́ẹ̀ wá kò ṣe pé pa ilé ayé láti bá àìmọye bútabú Trump, àìmọye bútabú many many president in US, àìmọye àwọn mélòó la gbọ́kàn lọ gbénú ilé wọn. Ọ̀rọ̀ ẹnu lásán ni, is a thing of the social media, so people have the right to talk on social media. Nigeria nìkan lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ ń pera yín ní democratic government. Nigerian law ó apply sí àwọn bunch of corrupted people. Àwọn ni wọ́n ń lò fún yẹn bó ṣe wọ́n. Ẹ̀ ń tìyàn mọ́lé torí ọ̀rọ̀ ẹnu wọn, ẹ̀ ń tìyàn mọ́lé nítorí ọ̀rọ̀ ẹnu, and then you hold them ransom for over 90 days now. Arifa has been in their custody. Ká tó wá sọ Veron, wọ́n ní ti Veron yẹn fẹsẹ̀ rántí ẹ̀ bínú rẹpẹtẹ. Mímọ country tí lady yẹn wà, ó bínú rẹpẹtẹ. Ó ní kò dẹ̀ bú ọba rí. Wọ́n nígbà tán lọ retrace gbogbo nǹkan tó sọ, kò síbi tọ́mọ yẹn ti bú ọba. Mo adẹ̀ béèrè question lọ́wọ́ àwọn tí ó dàbí kó close mọ́ bàbá. Wọ́n ní nǹkan tá Arifa sọ kìíní kan. So what then? It doesn't matter.
All right, ẹ jẹ́ ká fún ẹ jẹ́ ká ẹlòmíì.
Ẹ má bínú pẹ̀lú òyìnbó mi ò bá láti.
All right. Vocus format ṣe format.
Format ni sir. Ẹ káàárọ̀. Yeah, mo kí everybody o. I greet everyone o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Ẹ bá ṣe 2 minutes.
Yeah, I mean, ọ̀rọ̀ tèmi ò ní pọ̀.
Number one, I give applause to Lady Crunch pẹ̀lú statement tí wọ́n make nípa lawyer, legal team, nǹkan tí wọ́n ń ṣe. I really like, I mean, mo really like ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ẹ̀. Now, mo fẹ́ káwọn ká mọ̀ kíní kan wípé nígbà tí àwọn ọlọ́pàá máa fún wa ní tó máa fún wa ní statement wọn, I'm only just going to pick one point, in as much as every other thing they said does not coordinate with what testimony of Wumi and other people. The police officer said Mohbad bled previously. Now, if someone should bleed previously, that means there has to be a like a cut or like a stab. Ipò wọn stab èèyàn kéèyàn tó lè bleed previously. Now, everybody were like, "Okay, báwo ló ṣe ṣẹlẹ̀?" That's the reason why we went for the autopsy. And now they're giving us fake autopsy because nínú gbogbo autopsy tán sọ́nsìn, kò síbi tán ti sọ pé wọ́n gún Mohbad. And ibo ni ọlọ́pàá ti rí ibi tí wọ́n sọ pé ẹ̀jẹ̀ ti bleed lára Mohbad? And baba Mohbad náà sọ pé ọmọ òun pòun rí ẹ̀jẹ̀ lórí duvet nígbà tó ń wọlé. Now, this is where the legal team needs to come in. Nígbà kan wọ́n sọ pé ká máa dá owó sí GoFundMe, ká máa ṣe gbá kan, ká máa ṣe àwọn kan. A lot of people, they contributed the money. Is it that àwọn ọlọ́pàá, I mean, tí àwọn ọlọ́pàá ọba tiẹ̀ ṣiṣẹ́ wọn dáadáa, ṣé àwọn lọ́ọ̀yà náà wọn mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe ni? Because I don't understand, kò yé mi. A dẹ̀ sọ pé a ní legal team, a ní lawyers, a ní SAN. Why do we have these people? Wọn ò ní evidence lọ́wọ́ náà. Ṣe fẹ́ lọ máa gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ tó yẹ pé wọ́n wà involved indirectly or indirectly? Ṣe feel pé wọ́n máa fún wa ní result? And I've been saying this from day one, that let us have our own autopsy done and everything done. Ẹ mo tún gbọ́n gbà kan sọ pé ẹ judge ò sign ẹ. Really? For how long ni judge fẹ́ fi sign ẹ táwọn tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe autopsy tí wọ́n lọ? Yo, these are the things we need to look into instead of us tá a wá síbẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní bára wa jà. I want to come up the other day nígbà tí Daddy York sọ pé òun fẹ́ lọ call Lady Harris out. Lady Harris might say something which I've never seen that video. Ipò bú Gùrẹ́sì, ipò ṣépè fún Gùrẹ́sì, that is uncalled for. Tó bá ṣépè fún yàn, that is not good. We can call her out on that. But kò ṣe bí ká lọ máa tan life ká bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí yàn torí pé their own opinion does not go along with their own opinion. Everybody have their own opinion. This person, we said public gangan ló yẹ kó carry case along. Gbàtẹ́ tí pé àwọn ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́, àwọn ò fẹ́ ṣiṣẹ́ náà, public ẹ̀ tó okay, let's take this case up. We get a lawyer. Lawyer ò lè fún wa ní feedback, wọn ò lè sọ nǹkan fún wa pé nǹkan báyìí là ń ṣe. Tó máa fẹ́ sọ̀rọ̀ wa ní pé they are doing something under the ground. Under the ground for the past how long? Nísìnyí ẹ tó sọ pé ká tún fún wọn ní another opportunity again.
Ẹgbẹ́ láìpẹ́ lọ fà.
We know what we want to do. Àti mọ̀ pé àwọn tá à ń bá jà ó alágbára ni wọ́n. We already know that ikú alágbára làwọn people wọ̀nyí. There is nothing we can do than us having our own evidence and everything. Without that, kò sí bá a ṣe fẹ́ pé àfẹ́ máa a kò máa sọ̀rọ̀ àwọn lẹ́yìn, àwọn máa sọ̀rọ̀ là gbogbo láì tá à ń ṣe yìí. They are seeing it. Wọ́n ń wò ó bí wọ́n ṣe ń wò náà, àwọn náà analyse ẹ̀, wọ́n analyse bí everybody ṣe ń sọ̀rọ̀. Imagine wọ́n ní pé èèyàn kan ó bleed previously ní for the past 8 months ago tí wọ́n ti fún wa ní update yẹn. Wọ́n wá delay ẹ̀, delay, wọ́n fi pé kí everybody gbàgbé statement tí àwọn ọlọ́pàá yẹn tí wọ́n ti give out. Ẹ wá ń fún wa ní fake autopsy. Nígbà tí ọlọ́pàá ti rí, wọ́n ti mọ̀ pé nǹkan tó pa ọmọ nìyẹn. Ẹ̀yin wá ṣe autopsy nígbà tó yẹ pé ọwọ́ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kan ọwọ́. Ìgbà tọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní kan ọwọ́ náà, bẹ̀rẹ̀ sí ní yí everything tó ń ṣe wá ń fún wa ní fake autopsy àti fake toxicology and everything.
Thank you.
Well, that's going to be my own submission anyway. Thank you so much, guys.
Thank you very much.
Ẹ ṣé gan.
Didi. Didi.
But thank you, sir. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé.
Ẹ káàsán.
I greet everybody. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interject lẹ́ẹ̀kan because èmi náà ti sọ bẹ́ẹ̀ pé it's not good when people do that. But mo kàn nǹkan kan ló kàn cross mind mi tí àwọn sisters mi méjèèjì ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. You see, ẹ má jẹ́ ká lé gbogbo lọ́ọ̀yà lẹ́yìn bàbá o. Don't let us start calling lawyers out. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi yé, ẹ calm down, gbọ́ mi yé o. Ṣe rí bàbá tí tó jó lórí ogun wa la ní láti bẹ̀. Mo dẹ̀ feel pé bàbá náà ti get ẹ̀ ń sìn pé àwọn ọmọ yìí ò bá mi ṣeré o.
Àwọn ọmọ yìí ready láti fi pankẹ́rẹ́ náà mi, wọ́n ready láti ṣá mi. Even Ẹlẹ́gùṣí, mo láìpẹ́ ni ẹ ṣe porúkọ yẹn, Ẹlẹ́gùṣí gan, ó ready láti gbé mi lọ sí slaughter. Ṣóyè yín? Mo wípé àwọn náà ti ready, wọ́n ti ready àti fight nsìn. Ní gbogbo ìgbà yẹn táwọn lọ́ọ̀yà yẹn ń sọ, àwọn bàbá sì ń fi ẹ̀gbẹ́ kan jókòó pé, ah, bó oúnjẹ náà ló ń yàwó oúnjẹ náà ní kinní òun ni wọ́n ń ṣe. Ṣẹ́rí, if you start saying we paid Shitu, public ló sanwó fún, public did not pay Shitu in Shitu's book. So adáwó fún bàbá ni, bàbá làwa máa sọ fún pé bàbá
Títú mọ̀ pé public ló ń dì pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ òye yín. Ní ọ̀dọ̀ Shitu, owó tí wọ́n sọ fún Shitu, Shitu ò sọ wípé public ló wá gbà mí fún case. Bàbá ló gbà mí fún case yìí ní lọ́dọ̀ Shitu. So bàbá làwa máa sọ fún bàbá, ẹ sọ fún Shitu kan tó bá wa ṣe báyìí. Bàbá làwa máa pè, àwọn náà máa sọ fún Shitu, because if you start calling him out and all that, kama sherry already, like Buki said something the last time pé ọwọ́ tó ti fẹ́ kan wọ́n bẹ̀ yẹn, wọ́n ti fẹ́ ṣe, and but man yẹn dúró. Ṣó yé yín? So nísìnyí a máa wò ó pé, ah, ṣé òun náà tún ti ń call out yìí, òun tó jẹ́ pé because so many things Nigeria ni, so many things ló máa ti máa fi threaten man yẹn, so many things no lè use against him in that country that they can to his concerning his practice and all those things. So he needs to be careful, and we talking needs to be careful. Oh yeah, is the lawyer standing behind us now? Àwọn lawyer míì gan lè má fẹ́ gba case mọ́ o. Níbi tí case dé, níbi tí wọ́n rí ọwọ́ tó wà nínú case dé, tábà tiẹ̀ ní afẹ́ kúrò lọ́dọ̀ Shitu. Yes, I also said it. Ipe somebody from the chamber needs to be coming out and say, "We have done this." A máa ti gbé kínní síta láti 3 months, they've not done anything. In March, àti ask for private autopsy. Even if you don't come out physically to say, write it in newspaper, write it in any media house for people to see pé, oh, okay, so in March, maybe in April, you come out that, oh, last month we did this, we did this. That's what we want them to do as public, not calling the lawyers out per se, this new lawyer out per se, because mo kàn fẹ́ correct ibẹ̀ yẹn nípa àwa kọ́ la kówó lé wọn lọ́wọ́ o, bàbá ni o. So bàbá làwa máa fà á pé ó yá bàbá, ẹ tún tì wọ́n báyìí, ó yá, ẹ tún ṣe báyìí, nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe. Then another thing, ẹnìkan mention nípa àwọn arífá. You see, bàbá cannot muddle everything up. Wọn ò lè da irú pọ̀ mọ́ ṣàpà. I'm sorry o, bóyá Yorùbá yẹn lè wrong, but nǹkan tí mò ń try láti sọ ni wípé bàbá cannot wọn ò lè ṣàyà gbangba síta jáde fún Arífá or Veron or anybody tó bá arrest, because that will be like, okay, mi ni mo rán tí bàbá bá jáde bẹ́ẹ̀. They can support, he can support the person behind, but bàbá cannot go to the court or baba's lawyer start fighting for those people pé mi ni. A lè dáwó, like the last time we contributed here, a lè dáwó fún wọn wípé, okay, báwo la ṣe máa help àwọn people yìí? Bóde má jẹ́ ká gbàgbé pé bàbá ò lè jáde pé ẹ ó yá, ẹ jọ̀ọ́, ẹ fàwọn arífá sílẹ̀ o, ẹ ó yá, lọ́ọ̀yà mi lọ́ọ́ máa jà fáwọn arífá. We can get a lawyer for them tó máa jà fún wọn lẹ́yìn. Ṣé because nígbà tí the counsel to ọbẹ̀ Ẹlẹ́gùṣí sọ wípé, ó ní Ẹlẹ́gùṣí sọ wípé ó ní ìkọ́nù wọn ò ní lọ́ọ̀yà. Everybody saying, "Oh, Veron ló ní lọ́ọ̀yà, Arífá ni ò ní lọ́ọ̀yà." Nǹkan tẹ́mi ẹ̀sìn ẹ̀ka ṣe ní pé, okay, tó bá jẹ́ Arífá ni ò ní lọ́ọ̀yà, we had before pé a ní Arífá ní lọ́ọ̀yà, kí ló ṣẹlẹ̀ sí lọ́ọ̀yà yẹn? Ṣé wọ́n ti lọ threaten ẹ̀ ni? Okay, how can we get him another lawyer? Àwọn ibi kéékèèké tí ká máa fi ojú sí nìyẹn, ká kàn má máa bash everybody and get things muddled up.
Mama, point of correction, we are not bashing anybody here.
Ẹ jọ̀ọ́.
We are saying what we have to say.
And even though kò sẹ́ni tó béèrè àrífà lọ́wọ́ bàbá. Wọ́n ní
Dídì ẹ̀yin gan lẹ́ escalate matter. Tábà ní kí legal team wa ní update, ṣé yẹn ni bashing ni?
Òun ní coach queen. Wọ́n ní pé
You are the one even escalating this thing.
Wọ́n ní kí lọ́ọ̀yà máa jáde síta kó fún wọn feedback.
All we are saying is that let the legal team give us updates.
Ah.
So what are you talking about, Didi?
Ẹ̀yin lẹ fẹ́ Ẹ̀yin lẹ fẹ́ tọ̀nà ẹ̀ sí bashing báyìí.
Ẹ̀yin lẹ ń fẹ́ lójú. Ṣé abú lọ́ọ̀yà ni? Àbú wọn náà. All we are saying is that call fún public ní update.
We are saying what they have to do.
Is that too much to ask?
Ẹ̀yin lẹ́ ń fẹ́ lójú náà.
What needs to be do or what need inconclusive English lèmi sọ ń bíbá yìí o. So now,
Hey, kí ló máa inconclusive wọlé o.
What need to be do or what need to be doing or what need to be done. To be done ló correct, àbí?
Ẹ correct, kọ́ sọ fún wa nǹkan tí wọ́n ti ṣe.
What need to be done,
Ẹ̀yin lẹ́ ń fẹ́ lójú náà, dídì.
Nǹkan ẹ̀yin lẹ fẹ́ sọ di bash, a lè máa bash bàbá ń bìbà, kò possible.
Àbú lọ́ọ̀yà náà. Àbáṣì lọ́ọ̀yà náà, ṣá báṣì lọ́ọ̀yà ni.
A lè, mi ò lè gbéṣẹ́ fún lọ́ọ̀yà kí n tún máa bash lọ́ọ̀yà mi bí, kò possible.
Exactly.
Mo ń sọ nǹkan tí lọ́ọ̀yà mi ń ṣe fún mi tó ń dùn mí. Ó yàtọ̀ sí pé à ń bash, ó ti yé yín. Ẹ má ká àwọn ará ta kán sọ di nǹkan mọ́ wa lọ́wọ́.
But okay, má bínú, bóyá òyìnbó ni mo lò, bóyá kí n sọ ní Yorùbá.
Ah, English.
Ẹ má bínú, ẹ má bínú, bóyá òyìnbó ni mo lò, bóyá kí n sọ ní.
Ó yé wa.
They kept us too much
No, ó ti yé wa bí tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé.
But tẹ́ ẹ̀ sọ sìn.
Ó ti yé wa, ó ti yé wa la ṣe respond bẹ́ẹ̀.
Okay, sir.
Tó bá pé kò yé wa, à ní respond. A ti respond yẹn ti lọ.
They kept us in the dark. Eh, sister mi, we were being kept, they kept the public in the dark.
Bẹ́ẹ̀ni.
Tán fi wá sí.
My sister, èmi náà support yín pé they kept us in the dark. I said one, we need a PRO from the legal thing to come out.
English.
Ó yé yín, láti máa fún wa ní update, not what they want to do, but nǹkan tó ti ṣe. Ṣe mọ̀ pé I made an example. Mo ní irú bó ṣe ti kíní wọlé láti March, kí wọ́n sọ fún wa pé à sir.
Ṣé ẹ mọ̀ wípé Ṣé ẹ mọ̀ Gidi, ṣé ẹ mọ̀ wípé èmi kan tí mo mẹ́rí tí mi ò sọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé ẹ mọ nǹkan tó ń gbénú mi tó yẹ pé tí n bá sọ síta, ó lè fóònù yìí lè blow gbà ó.
Ẹ má jẹ́ kó blow, sir. Ẹ má jẹ́ kó blow.
Fóònù yìí lè blow bẹ́ẹ̀ mi ò lè
Nǹkan tó fà á tí a fi tí ì rí autopsy yẹn ṣe.
because mi ò lè máa ṣe show. Ẹ hold on, ẹ hold on, ẹ bá mi ọ̀dọ́ yẹn kò ẹ format. Mi ò lè máa ṣe show every day, kí n máa jáde lójoojúmọ́. Kékeré pé bí n ṣe ń jáde yẹn, inú mi ń dùn. Ó yẹ yín sìn, because ìjáde mi, kẹ́ ẹ lè mọ ìdí táwọn èèyàn fi ń para. Tí n bá jáde láàrin one day, àwọn èèyàn á rìn kọjá lórí platform mi, wọ́n máa máa visit page mi, wọ́n máa rí wọn. Wọ́n máa visit yẹn mí pé wọ́n fẹ́ gbọ́ update, àbí bẹ́ẹ̀ kọ́? Ni wọ́n mean pé bí ni wọ́n ti lè gbọ́ ìyàtọ̀ sí orí platform tó ń bá wọn nú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé platform mi ló máa dùn àwọn nínú, làwọn ò lè rí bànújẹ́ lórí platform yìí. Tí legal team náà ò bá bọ́ta láti wá fún wa ní update, kínú wa tiẹ̀ lè dùn, kí show lè dùn ṣe, bí ẹni pé èèyàn kàn ń ṣe show, à ń ṣe show, tó bá fún wa ní gift, a kàn ń gba gift for nothing.
Bọ̀dá mi, èmi náà feel yín bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Gbogbo wa là ń feel ẹ̀. Gbogbo ṣe rí, gbogbo wa la ní side of our heart tó ti fẹ́ sú.
Ẹ jẹ́ land o, ẹ jẹ́ land o.
Okay, sir.
So now, kí n máa jáde wá ṣe show, kì í ṣe pé show yẹn ni mo need. Show yẹn ò dùn mọ́ mi nú, but I just have to do it for our people not to run away, not to lose hope. Kí ló wá dé tí legal team nígbà tí Timothy Adégòkè, ẹ máa wo iṣẹ́ legal team, mo fẹ́ gbé yín débẹ̀ yìí o. Ẹ jẹ́ n lọ sórí system mi kí n kọ́kọ́ fi update, nǹkan tó ń pè lọ update. Ah, mi tí ì rí irú ẹ̀ nínú ti bíbá ẹ̀, nítorí pé nǹkan tá a dẹ̀ ṣe rírú ẹ̀ ní ti bíbá ẹ̀ ní pé nítorí pé ó jẹ́ family ló ń ṣe. Tó bá yẹ pé public ni, gbogbo àwọn tó máa gbé olú Adéṣọlá, mò ń bọ̀ o. Màá fi proof kan hàn yín.
Tó di pé bọ̀dá láti máa rí nǹkan tán wá, ṣé kí àwọn legal team yẹn kí wọ́n fún wa ní update lórí àwọn tí wọ́n mú fún justice for Mohbad lórí Veron àti Arifa? Ṣé ó pọ̀ jù? Ṣé ó pọ̀ jù? Kí wà níṣẹ́ wọn? Ṣé kìí ṣe justice ni wọ́n mú wọn? Ṣé ó pọ̀ jù kí wọ́n fún wa ní update?
Kò kúkú pọ̀ jù, ṣe bóun náà lè mọ ìbéèrè lánàá náà pé kí lọ update nípa Arífà àti Veron. Kò pọ̀ jù.
Àwọn méjì ẹ̀sìn àmọ́ anything nípa wọn, inú darkness la wà lórí case wọn.
Àmọ́ update nípa wọn.
Èmi gan tí mo èmi gan tí mo jẹ́
Let's get a lawyer for them. Àwọn lọ́ọ̀yà bàbá kọ́ la tún máa máa béèrè yẹn.
Host. Host. Ẹ̀yin kan tẹ jẹ́ host.
Mi ò mọ anything, wọ́n ń bí mi gan, mi ò lè dáhùn.
Ṣé mo pé mo ti béèrè ẹ̀ ń lọ ẹnu ni pé àìmí náà mọ.
Wàhálà tí ẹ mọ nǹkan tó ń go on bẹ́ẹ̀.
Àdà fún yín. Ẹ dó lọ yá, mo ti ready o. Ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ máa gbọ́. Update kan leléyìí nígbà tá à ń ṣe Timothy Adégòkè. Mò ń bọ̀ o, ẹ má bínú. Update kan leléyìí.
Bolanle Adegoke began cross-examination of Adesola Adedeji. "How much is your salary?" She said 25,000 naira. "You grew up at Ile-Ife?" She said yes.
You were at the chairman's house on 11th of November. Was it the same day you were arrested? She said yes. Who else was present with you at the chairman's
So irú update kan leléyìí, ó yẹ yín sìn. Ààrẹ èèyàn tó ṣe update irú eléyìí nínú team yìí, nítorí pé eléyìí jẹ́ public ni. Irú ẹ̀ làwọn bàbá wo wọn ò bá wa dá sí i nítorí kò ń ṣe public. Bàbá ń gbàgede mọ̀, wọn ò bá wa dá sí i much nítorí pé kò ń ṣe public. Àwọn voice míì wọn ò bá wa dá sí i bẹ́ẹ̀. Nígbà tí Timothy Adégòkè, gbogbo àwọn yẹn ló dá sí because à ń gba update lọ́wọ́ public. Ó ti yẹ yín sìn, à ń gba update. Tó bá ti kúrò nǹkan tó báyìí, wọ́n máa bọ́ ta, wọ́n fún wa lọ update. Hello?
Hello, sir.
Ó yá, sọ̀rọ̀, tètè sọ̀rọ̀, tètè sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ lọ́wọ́ tó yá Sọ̀rọ̀.
Ẹ ṣe. Ẹhẹ, ẹ mọ nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe rí nígbà tí Madam Tẹ́ni
Kíní máa já ẹ o.
Ó lóun lálàá rí bàbá, ó ní bàbá wà lójú ogun, ó ní kó máa fàdúrà ran bàbá lọ́wọ́, kó má jẹ́ pé ọ̀nà tí Mohbad gbà wá náà ni bàbá máa gbà lọ. Ṣé kó ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, kò kí n fẹsẹ̀ méjèèjì tìró. Ókè ń sìn yìí báyìí, ó láwọn legal team ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n sọ àwọn nǹkan tó ti sọ fún
Wọ́n ti fẹ́ arrest wa tán, wọ́n ti fẹ́ kó wa tán.
Ẹ wo that man, ó ní kó tó release kínní àwọn tó sì useless tó sì tó release sórí kínní yẹn, wọ́n arrest that man because they know that that man máa mú, ó máa sọ ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ máa sọ̀rọ̀ tó máa tún tọ̀ lẹ́ẹ̀dá àwọn ènìyàn hàn. Ẹ understand?
All right.
Wọ́n láti arrest bọ̀bọ́ yẹn náà. Ẹ wo bàbá náà ń sìn, àwọn náà ó jọ gásìkò sọgbà tó fẹsẹ̀ méjèèjì tí bàbá ò ní free movement láti sọ̀rọ̀ mọ́. Bàbá got in panic on his own, and I said it the last time pé it's like bàbá go fẹ́ justice because èèyàn kì í fẹ́ gbóṣegbólé. Ẹ ní the result, ẹ lè ní pé ní the result, ẹ máa fẹsẹ̀ lẹ́tọ̀ ẹni tẹ́tẹ́ wípé ẹ ti mọ̀ fún òun lọ́ta yín, òun lọ́ta yín, ẹ fẹsẹ̀ lẹ́tọ̀.
All right, ẹ jẹ́ ká continue, ẹ má bínú. Ọmọ ariwo, ẹ lọ mind ọmọ. Ṣe rí, tó bá public ló ń ṣe, wọn ò lè mú bàbá bọ́ ṣe mú bàbá yẹn because ó wà dì fún láti deal pẹ̀lú public. Ẹnu pọ̀, ó yẹ yín sìn. Kò sọ update kankan níta. Mi ò lè pe bàbá ẹ ló.
Hello, láti fẹ́.
Yes.
Yeah, mo kàn fẹ́ buttress nǹkan tí Madam Didi yẹn sọ ni pé ẹ ṣe rí tí ẹ tán bá ní kí legal team jáde kan sọ̀rọ̀, of course one, I need it at this moment. I need it gan, I need for updates, I need it for now. But regarding Arifa and Veron, but like she said, a lè ìtọ́ pé káwọn legal team bàbá kan máa fún wa ní update lórí tiwọn. Like she said, aláti bàbá láti wà very careful lórí Veron and àti Arifa, because tó bá ń fún wọn ní update àbí tó bá ń ṣàyà gbàngbà ń bẹ̀, definitely wọ́n máa nílé ní bàbá mọ́ wọn pé bàbá ló rán wọn níṣẹ́ tó fi lọ ń bú ọba àbí tó fi lọ ṣe anything ṣe understand?
Point of correction, kò sẹ́ni tó bú ọba, á bú ọba. Ọlọ́run ò ní jẹ́ ká bú ọba.
Òun náà ni mo sọ, òun náà
Ká máa sọ, ká máa là ń sìn, á bú ọba.
Wọn ò bú ọba, yeah, wọn ò bú ọba, yes, I understand.
We just talk about ọba ni.
Yeah, mo understand.
A sọ̀rọ̀ ń pa ọba nù, wọn à bú ọba. Ọlọ́run ní jẹ́ ká bú ọba.
So nǹkan tí Lórí legal team yẹn, kí ó yẹ kí àwọn ó yẹ kí bàbá by now, because tí bàbá bá ń wò dáadáa báyìí ń sìn, bàbá ti rí i pé àwọn people Yorùbá wọn mú ní ṣeréṣeré. Ó yẹ kí bàbá by now, kí bàbá ti jáde síta, wọ́n ti gbé èèyàn tó lè máa sọ̀rọ̀ from time to time, not that pé bóyá every Sunday, not every Sunday, not every Saturday.
Ẹ wo bí ẹ no Hold on.
It should like every 2 days come out Update.
Hold on. Ẹ wo bí n ṣe wá yìí, ṣé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò mú content dání pé òkè eléyìí gba yìí, kí ni mo wá, mo wá ta, mo ṣọ́wọ́ wá ni. Mi ò mú nǹkan kan wá fún yín o, because mi ò mọ anything mọ́. Ó ti mi ò mú nǹkan kan wá.
Wọ́n ṣe nǹkan tí wọ́n try láti sọ báyìí ni pé ẹni tí wọ́n bá mú on his or her own ni.
Ẹ ó ti get.
Nǹkan tí wọ́n try láti sọ báyìí nìyẹn, pé ẹni tó bá ti mú báyìí on his or her own.
Ọ̀nà ṣiṣẹ́ wọn.
Sọ̀rọ̀ mi ti yẹ díẹ̀, pàdí mi, sọ̀rọ̀ mi ti yẹ.
Not that Sister Kenny, kí Sister Doreba ní sọ̀rọ̀. Ó yé mi, mo understand yín last thing, mo understand yín. Wọn ò ní wọn sọ pé wọn fẹ́ dáhùn àrífà, wọn fẹ́ mú wọn pé ẹni tó bá ti mú kó wà on his own. No, tẹni tó bá ti mú, àwa public náà la máa jà fún wọn.
Yes, public ló máa jà ló public, bóyá wọn bá fẹ́ gba million, public ni.
Ẹ understand?
Public ló máa jà fún wọn, anybody tó bá fẹ́ gbé public
Èmi gan ìjà yẹn èmi gan á save, ó máa save àwa gan tó ń ta àwọn other people tó ń target.
Yeah. Bẹ́ẹ̀ni.
Ní ìsìn ọlọ́màjàrí káfí example, tó bá lọ múrú ọba arọ yẹn ń sìn, ṣá máa ní kó lọ dá bùkátà ẹ̀ gbọ́ ni irú ọmọ ọba arọ yẹn?
Rárá o.
Ṣá máa ní pé kó lọ dá bùkátà ẹ̀ gbọ́ ni?
Ọrùn wa náà ló dá, ọrùn wa náà ló dá sí náà, ọrùn wa náà ní gbogbo ẹ̀ wà.
Ọlọ́run jẹ́ kọ́ mọ́ bá rọ o.
Ọrùn wa náà ní gbogbo ẹ̀ wà.
Ọlọ́run ò ní yé, mo ti sọ pé kọ́lọ́run níjà fi ṣẹ̀zámpù ni ọmọ wa nínà ọ.
Ọrùn gbogbo wa ló wà o.
Ìjà kan náà ládẹ̀jọ́ ń jà.
Bẹ́ẹ̀ni, a ní choice, a ní choice.
Ó dẹ̀ dúró tán.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
So public ọrùn pọ̀, èmi náà tí mo dúró yìí náà.
Lastly, bá ṣiṣẹ́ nǹkan tí mi ò bá ní kẹjọ.
Brother mi, hold on. Brother mi, hold on. Èmi náà tí mo ń sọ̀rọ̀ yìí náà, ọrùn yín ni mo wà.
Bẹ́ẹ̀ ni.
Ọrùn yín ni mo wà. Mi ò gbójúlé nǹkan kan, mi ò ní nǹkan kan, mi ò lólúwa, èmi náà mọ̀yàn, ọrùn yín ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ sọ̀rọ̀ yìí.
Ẹ̀ ń blog.
Bẹ́ẹ̀ni, so nǹkan tí mi ò bá ní ká ṣe é sì ni pé tó bá possible, bóyá tó bá lè pè tó bá lè get in touch pẹ̀lú ìyàwó Àrífà, kó fún wa lọ́bẹ̀. Ṣárífà ni ò ní lọ́ọ̀yà ni àbí Veron ní tí ò bá ní lọ́ọ̀yà nínú wọn, ẹ jẹ́ kí public gba lọ́ọ̀yà fún wọn bó jẹ́
A kàn ń gbọ́ information òṣì lọ́dọ̀ àwọn wèrè yẹn lọ́kàn fún wa ní wrong information.
Ahẹ́n. So ká gba lọ́ọ̀yà fún wọn, káwa lọ́ọ̀yà, káwa masses, ká gba lọ́ọ̀yà fún wọn, wọ́n fèsì yẹn. So tí bàbá ká pé bàbá into order pé bàbá, at this moment, at this time, at this point, ní stage tá a dé yìí, kọ́ máa fún wa ní update from time to time. Bàbá ní láti fi sẹ́yìn díẹ̀, kọ́ jẹ́ káwa àtàjẹ́ public ká fèsì gbogbo kìíní.
Níkíníkì sọ̀rọ̀ yẹn ti yé ń sìn, mo ń bọ̀ tá ń sìn, mi ò mọ new latest.
Bọ̀dá Láti, ẹ jẹ́ kí n sọ nǹkan kan pa
Fún yín update ó ti yé yín.
Mo tiẹ̀ nìkan tí mo fẹ́. Ṣe mọ̀ pé nígbà tí Timothy
Kí ló ṣe fún ẹ network àyànfẹ́?
Ṣe mọ̀ pé wàhálà tí tẹ bá rántí ìgbà tí Timothy, ẹ̀gbọ́n ẹ̀, kí ló ṣẹ́gbọ́n ẹ̀ ní àbábúrò ẹ̀ ni, èyí tó máa ń jáde tó máa ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ hẹ́n, tẹ bá rántí ìgbà kan fẹ́ gbé, ṣe rántí gbogbo public kígbe síta pé kò gbọdọ̀ ṣe láyé.
Ẹ wo gbogbo irú information eléyìí, ẹ wo, ẹ gbọ́ gbogbo eléyìí sí gbogbo eléyìí.
Man's house. She said Rohim.
Immediately tán jáde ní court, gbogbo àwọn Wos TV ló ń fún wa lọ update, Wos TV.
Exactly, kí gbogbo ọwọ́ kọ́wọ́ gbogbo èèyàn wà ń bẹ̀, ṣùgbọ́n tá a bá fi gbò yẹn ṣe gbolé
Ẹ notice pé àwọn Wos TV yẹn, wọn ẹ notice pé wọn ò dá sọ̀rọ̀ yìí mọ́.
Wọn ò dá sí i. Tá a bá fi gbò yẹn ṣe gbolé, ẹ wò gbà tí wọ́n mú
Níkì Níkì bọ́dà Láti, ṣe rí nǹkan tẹ̀ ń sọ yìí, tòótọ́ ọ̀rọ̀ ni. Ṣe rí, that's the power of
Dídí, ẹ mute, ẹ hold on, ẹ mute náà, ó ń dọ̀dọ̀ yín echo. Ẹ jẹ́ wọ ẹni tó ń echo.
Hello, Mr. Lati.
Ẹ ló mà.
Yeah, ẹ kú iṣẹ́ o.
Dáwà nìyẹn.
Mo actually mo lè sọ pé mo grab díẹ̀ nínú nǹkan tẹ́ ń sọ because mi ò really sí online. Mo sùn lọ bí wá tẹ̀ ń ṣe program. Náà ń sìn, à ń béèrè wípé kí ló dé tí bí ọ̀rọ̀ ṣe rí, ibi tó dé, bó ṣe rí. Ó yẹ kí n blame ẹ̀yin gan. Kò sẹ́ pẹ̀lú àwọn tẹ́ sọ pé kọ́ máa sọ̀rọ̀ sí legal team kan, wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́, àbí?
Mi ní à ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Nígbà tí gbogbo wa ń pariwo, tá à ń type ńgbà yẹn, tá à ń sọ wípé gbogbo nǹkan tó ń ṣe, wọn ò jẹ́ kó mọ̀ sí everybody.
Ẹ jẹ́ n sọ clear ẹ̀bẹ̀ yẹn kó tó lọ, kẹ́ tó lọ fà. Ṣe rí ẹ̀yin viewer, tínú bá ń bí mi, mi ò lè máa tún máa bínú ká gbogbo ẹ̀ máa dàrú lórí platform ni. Time tí gbogbo yín complain, èmi náà ń tayò fún yín ni. Mi ò lè máa dánú bí yín. Bínú ṣe ń bí èmi náà, mi ò lè máa dánú bí mi. Tẹ́nu yín bá ń dùn, ń bí èmi ni, àbí òye yín? Inú ń bí èmi torí mo máa ń fi àpò òrònú mi sí ẹ̀gbẹ́ kan kí n tó wá ṣe show. So èmi náà, during that time, mi ò lè sọ, mi ò lè máa ádà pé mò ń drag àwọn team mi pé àwa là ń pé ọ̀dọ́ olórí ẹbí náà ti ń drag igba ọ̀dọ́ olórí, torí ẹ mọ̀ pé irú Crush Queen tó bá sọ̀rọ̀, gbogbo íńtánẹ́ẹ̀tì máa bàjẹ́. So mi, ẹ má blame mi fún bẹ́ẹ̀ yẹn. Èmi náà mo, ẹ mọ̀ pé èmi náà mo kọ́kọ́ bínú díẹ̀ nígbà kan náà tí mo bínú. Ìgbà tí mo bínú, ẹ̀yin náà ó affect yín náà. Ẹ̀yin gbogbo, mo mọ a lot of people tó pè mí lẹ́yìn ṣòjọ́ yẹn gbà kí n jọ, kí n má ṣe gbà, kí n má ṣàwọ̀. Ẹ ti gẹ̀ ìbínú tèmi náà nìyẹn. So kò dá kí n máa show ìbínú mi all the time, kẹ́yìn máa bínú, kí wọ́n máa dábìínú lẹ̀, kí n máa jẹ́ kẹ́ máa drag team tá à ń já fún. Ṣe rí i pé kò make sense? So ibẹ̀ yẹn nìyẹn.
Ṣe rí, ẹ̀yin lẹ tí jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
Mo mọ ibi tí mo lọ because ọjọ́ yẹn fẹ́ níjọ́ tí mo rí ìbínú ojú yín fúnra mi, èmi fúnra mi mọ̀ yìí pé yes, everybody wà ní orí same table, but sometimes ẹ bá tún change padà, owó èèyàn àjábọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ wo gbogbo bẹ ṣe ń sọ̀rọ̀ ti àwọn Adégòkè yẹn, àwọn bàbá gbàgede ìmọ̀ àti gbogbo àwọn gbogbo tó dá sí yẹn, nítorí pé ọ̀rọ̀ wà ń ta, wọ́n rí nǹkan dìmú ní public.
Á dá fún yín.
Òun ni wọ́n lè ṣe wọ́n lè sọ̀rọ̀ lé lórí.
Á dá fún yín. Ẹ mọ̀ ẹ mọ̀ pé gbogbo wa máa ń dóde Oríyọmí kó wá fún wa lọ update ni.
Ṣe Of course.
Torí ibẹ̀ la ti ń gba information. Tó bá dẹ̀ ti wá báyìí, gbogbo wa inú wa máa dùn. Information torí Yọmí bá fún wa la máa máa ṣe analysis ẹ̀ lọ. Ó ti gbéṣẹ́ lé wa lọ́wọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, because like nsìn gbogbo wàhálà téèyàn, ẹ wo ìjẹta kó tó di pé bọ̀dí jáde lóru ni mo rí kinní yẹn lórí Instablog, mo rí ní ọ̀dọ̀ Túndé Ednut, but almost the same time ní gbogbo wọn post everything, because everything tí gbogbo èèyàn ń complain sí ló padà ń play out yìí. Ṣe understand? Ló padà ń ṣẹlẹ̀ yìí.
Ṣẹ́rí, bàbá ló ti ṣe mistake.
Kí ni
Bàbá ló ti ṣe mistake. Tó bá yẹ pé wọ́n ti fi kinní lẹ̀ fún public ní, àwọn gan máa relief wọn. Ìdààmú tán ní kán máa wá lójoojúmọ́, wọn ò ní máa wá bẹ́ẹ̀, because public náà ẹ̀rù máa bà wọn ọlọ́pàá gan láti fa wèrè lọ́yàn. Wọ́n ti rí bàbá mú báyìí sí tó ti fi lè sọ pé wọ́n bail wọn. Wọ́n ti rí bàbá mú. Wọ́n ti mú bàbá náà, wọ́n ti silent sí bàbá bó ṣe wà yẹn.
Because àgbúrò wọn látọjọ́ tó ti náà lọ kóòtù báyìí.
Àbí mo parọ́ ni?
pé wọ́n lọ sí alágbọ̀n àbí
Tó ti fi lè bail bàbá bọ́lẹ̀ yẹn, tó jẹ́ yẹ pé àwọn tó yẹ kán mú wọn ò mú wọn, àwa lọ ń bail bàbá, ẹnìkan lọ dúró fún bàbá. Wọ́n ti mú bàbá náà ṣíkó.
Ẹ parọ́.
Wọ́n ti mú bàbá náà ṣíkó.
Tábà
Láti gbà iṣẹ́ kó yẹ kí bàbá ti wá bọ́ ta wá fún wa lọ update nǹkan tó bá bọ̀.
Ẹ because wọ́n ti sọ àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ sọ, àwọn nǹkan tó gbọ́dọ̀ sọ.
Ṣé mọ̀ wípé ṣé mọ̀ wípé almost the same thing, àwọn tó ń sọ wípé bọ̀bọ̀ yìí Papariano tó sọ wípé anti-justice ni, ṣé ojú wọn jà bójú wọn ò já?
Ṣé ṣé mọ nǹkan tí ó ṣẹlẹ̀ ni
These are the things tó yẹ pé everybody ti ń complain all along, tẹ́ pé wọ́n ń tẹ̀lé gbogbo nǹkan tẹ́gbọ̀dì ń sọ ní pé báyìí ní ká ṣe, báyìí ní ká ṣe, ìkùlà bìbẹ́rà bọ̀rọ̀. Àwọn kan sọ wípé kọ́ fi legal team sílẹ̀, ẹ wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́, wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́. Kí ló ń ṣe lọ lábẹ́ lórí ikú ọmọ tí wọ́n pa tí gbogbo wọn sójú gbogbo àgbáláyé pé wọ́n ṣe ṣe yìí ò dáa? Kí la wá ń bò lábẹ́ ń bẹ̀ that I don't really understand? I can understand yìí pé bí African TV or whatever lè ṣe mistake, does that mean yìí pé ìgbà tẹ́gbọ̀dì wọ́n ń pariwo yìí pé kí Mr. Awẹ́ máa lọ, ìyẹn family bàbá tó wà ń bẹ̀, tó wà lamẹ́ríkà, tí ò lọ Nàìjíríà, tí ò tẹ̀ wá sí quest rí, tẹ́gbọ̀dì sọ pé kí àwọn people yìí kó step aside, kó jẹ́ kó hard kínní níbi tó ń dé pé ah, get good result tá I expect níta. Omi bọ́ lójú mi níjẹta nígbà tí mo ka cable whatever tó ń gbé síta. Mo ní àwọn olórí burúkú làwọn people yìí o. Oh, this is nǹkan tí wọ́n fẹ́ ṣe initially láti lè silent bàbá, because ẹgbọ́n tí bárò náà sọ yìí pé on kíní kan ń lọ lábẹ́, pé something ń lọ lábẹ́, nǹkan kan ń lọ lábẹ́, because at the end of the day wọ́n fẹ́ try láti settle bàbá. So ọ̀nà tó lè fi settle bàbá ni pé kán silent bàbá. That's a part of the reason tó fi láti invite ẹ̀ sálágbọ̀n. Tó bá fọgbọ́n settle, tó bá fọgbọ́n silent ẹ̀, wọ́n á mọ bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní negotiate lábẹ́. It's uncalled for. So how do we get the justice?
It's uncalled for.
Justice.
Ṣe rí bọ̀dà Láti, ṣe rí kinní kan wà tó ṣì ń play in this in this team.
Ẹ ó done. Ẹ ó done fún àtẹjẹ ń dákọ̀ lóhùn náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ń dá àwọn WhatsApp tán lóhùn. Everybody ń para lọ́wọ́ yín torí ẹ̀ tí n bá sọ̀rọ̀, gbogbo yín máa shock. Torí ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀. Tí n bá sọ̀rọ̀, mi ì fẹ́ máa bà yín nú jẹ́. Kọ́lọ́run Ọlọ́run ní bà yín nú jẹ́. Inú ń bè mí náà bẹ̀ mo ń hide ìbínú mi ni. Mo sọ àpò bínú mi, mo sọ àpò bínú mi, mo sọ kọ́. Team Lagata, mo ń bọ̀ o. Team, ah, análejò ń bí báyìí. Team Lagata, I'm coming.
Òun náà mo fẹ́ sọ fún yín because wọ́n drag wọn lórí lẹ́ǹṣì láàárọ̀ yìí àti Daddy York.
màmá ẹ tètè sọ̀rọ̀.
Mo fẹ́ sọ fún yín pé kí wọ́n sọ̀rọ̀.
Ta ni?
Team Lagata àti Daddy York, wọ́n drag wọn lórí lẹ́ǹṣì láàárọ̀ yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀ sí mo ń bọ̀ ẹjọ́ Mo ń bọ̀, ẹ jẹ́ n sáré gba àwọn call yìí.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ra mà.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan méjì ni mo rí nínú gbogbo nǹkan tá ti sọ látẹ̀kan. Number one, Mr. Muyiwa, ṣáwọn ni brother bàbá?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní a lot láti ṣe nínú nǹkan tó ń ṣe bàbá, because tí n bá jẹ́ family Mr. Lọ́ba, tí mo dẹ̀ mọ̀ pé public ló dá owó tán fi help àbúrò mi àbí family mi, I will leave that job for the public ká handle ẹ̀. So mo believe pé Mr. Wọn máa tó wà lamẹ́ríkà ń bì, wọ́n ní a lot láti ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá. Bàbá ò nìkan dá ronú, torí bàbá ò ṣerú eléyìí rí, kò go through eré eléyìí rí. Tó ti ìgbà tí man yẹn tó bá really really jòkó, kó release ara ẹ̀ little bit fún àwọn àwa tá a dá owó, because owó tá à ń dá yìí, owó onírú, owó ológì ni. Kì í ṣe bí pé à ń dá owó yìí just for Mohbad alone, fún ìkàn fún future kìíní ni, kó má bàa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ lẹ ṣe invest, lẹ ṣe invest lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Invest ni, ẹ invest lé lórí ni, ẹ invest ni.
Bẹ́ẹ̀ ni sà. So ó yẹ kí má nìyẹn pẹ̀lú gbogbo adúrò tá a ti ń sọ láti jọ ẹ̀, mo fi pé it's time for that man kó tiẹ̀ jòkó, kó ronú pé èló lówó òun nínú gbogbo owó táwọn ọmọ àwọn people dá yìí. Owó ìgboro lélẹ̀, owó public lélẹ̀, owó àmì ẹlòmíì á lọ gbogbo two three shift, àmì jobs, kò easy now. Ó yẹ kó lè jòkó.
Ẹ ti rí.
Amẹ́ríkà bíi ló wà.
Mummy, nǹkan tí mi ò sọ fún yín rí, mò ń sọ fún yín lónìí pé ìdí tí àwọn bàbá gbàgede mò ṣe dá sí case yìí, ìdí tí àwọn Wos TV tó ṣe dá sí, ìdí tí àwọn other people tó ṣe dá sí, because kò sí ní public, kò sí ní public, wọn ò rí information kankan.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mo fi pé it's time for this man kó jòkó, kó tẹ̀ reason, kó wò ó pé èló lówó nǹkan nínú gbogbo owó tán tiẹ̀ dá yìí, because tí public bá ti lè lọ yọ ọwọ́ wọn, in fact, bàbá lọ́ba máa regret ẹ̀. Tí public bá lè lọ yọ ọwọ́ wọn about financial part of it, wọn ní láìkì kan tó máa ṣẹlẹ̀ tó ìdá báyìí.
Àti dáwó máa ń yá public lára gan, àti dáwó. Ah!
Ẹ tó bá ẹ sáré tó bá mọ̀ pé ibi tó ń lọ.
Mo love àwọn èèyàn mi. Ah, mo love àwọn èèyàn mi tó bá come to that. Ah, mo love àwọn èèyàn mi.
Ẹ lè lock wa outside, ká má gbọ́ nǹkan kan, ká má give wa ní update, kò ní yá wa lára náà àti sọ pé a fẹ́ dá owó rìdí, a dá owó again. So mo fi pé it's high time for Mr. Muyiwa kán jòkó, kán sun oorun mẹ́ta tó máa sùn, àbọ̀mọbìnrin sọ wherever.
Ẹ rà.
Kán dẹ̀ try, kán jẹ́ kí public ó take care.
Ẹ ṣe gan. All right.
Ẹ ṣé sà.
Ẹ ṣe gan ma. Ẹ jẹ́ ó kọ ẹyọ kan kí n dá tí n bá woman yóò ní jẹ́ n gbádùn tí n bá pè padà. Wo ṣókí ni o, mo na análejò mi ò, Team Lagata wà níbí, àbí mo parọ́ ni? Ṣebí Team Lagata ni?
Ọ̀gá mi, bẹ́ẹ̀ ni bàbá Sálẹ̀tù.
Ah, Team Lagata, brother mi.
Ẹ jọ̀ọ́, ẹ kí mi sọ̀rọ̀ kí Team Lagata tó sọ̀rọ̀ jọ.
All right.
Hello, Bùrọ̀lá.
Ó yá, dá mi lóhùn.
Bùrọ̀lá. Ṣé ẹ mọ àwọn Ada Universe? Wọ́n gbé SAN dìde kó tó dípa gba SAN Shittu yìí, nígbà tó ti rí ìgbà tí SAN Odùmọ̀ṣù bó ṣe ń ṣe. Àwọn náà dáwó, wọ́n gbé SAN dìde, wọ́n sọ́mọ̀ SAN wọn. Ṣe rí pé àwọn èèyàn máa sọ pé Ọlọ́run mú wá ń sìn. At the end of the day, SAN tuntun yẹn, wọ́n dẹ̀ sọ pé public ni. At the end of the day, báwo la ṣe ní dance to their toes now? Àwọn náà la ṣì máa
Tí public bá fẹ́ ṣe ń sìn, tá a bá fẹ́ ṣe ń sìn, ká lọ gba lọ́ọ̀yà.
Wàláì.
Lọ́ọ̀yà yìí ni mo máa recommend fún yín, lọ́ọ̀yà tí Adédoyin lò. Tá a bá lè gba lọ́ọ̀yà tí Adédoyin lò nígbà tí a ṣe justice for Mohbad, kí lọ́ọ̀yà yẹn lọ face, kó lọ ṣe payback time fún bàbá Fálànà. Ṣé wọn pé bàbá Fálànà ló wí ní case yẹn gbà yẹn, nítorí pé àwa public wà lẹ́yìn bàbá Fálànà, nítorí pé public wà lẹ́yìn bàbá Fálànà náà ṣe win ní case yẹn gbà yẹn. So now, ká wá lọ gba lọ́ọ̀yà Adédoyin, ká wá ní kó fèsì bàbá Fálànà, kó wá ṣẹ̀ ṣe, kó wá gbá ìwé no, kó wá gbá home fún bàbá Fálànà.
Brother, tí lọ́ọ̀yà ta need ni lọ́ọ̀yà tó máa lè ṣe.
Òun náà ni lọ́ọ̀yà yẹn gùdò.
Because ṣé rí ẹni tó.
Lọ́ọ̀yà Adédoyin gùdò, ó sọ lórí gan o.
Retired judge olóyin.
Deborah, ọ̀rọ̀ tí mo sọ make sense náà, àbí?
Ah, ó make sense. Lọ́ọ̀yà yẹn sán lórí gan o, kò gbádùn rárá o.
And àǹtí Bukky Jesse, ó fọwọ́ sọ̀yà lójú méjèèjì pé tóun tá bá rí justice ká gbá, kóun gbá bí epo tá bá rí justice nísìnyí. Tá a bá máa ní bí tí Saturday bá máa da, Friday láti máa mọ̀ tá a bá máa rí justice pẹ̀lú kínní iṣẹ́ tó ti rárá ṣe lẹ́nu ìgbà tó ti wọbẹ̀ yìí. Though Bukky Jesse ti bọ́ síta pé wọ́n penetrate máa yẹ, pé wọ́n lọ ń ba lẹ́yìn, pé bóyá pé kìíní, pé máa yẹn dẹ̀ ń yarí pé òun ò lè ever calm down, pé òun gbúdọ̀ gba justice yìí ni. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kí ni àwọn iṣẹ́ tó ti ṣe lẹ́nu ìgbà tó ti dé orí bíbà? Because SAN Odumosu, iṣẹ́ tó ní SAN Odumosu ṣe sẹ́yìn, òun ló dàbí pé ló ń come out yìí. Òkè tóun bá dẹ̀ máa fi iṣẹ́ ẹ̀ yọ nísìnyí tó ń come out pẹ̀lú ìgbà tó ti mú bàbá yẹn ló ti yẹ kó jáde
Ló ti yẹ kó jáde. Ó kẹ́ wo àwọn arífáǹsì yìí tó mú kínní, kò ń ṣe pé wọ́n wà nù kọ̀rọ̀ yàrá wọn, kò ń ṣe ọ̀rọ̀ family ìyá àti bàbá wọn, kò ń ṣe ọ̀rọ̀ ara wọn ni wọ́n mú wọn lé lórí. Ọ̀rọ̀ Mohbad yìí náà lọ́ mú wọn lé lórí, wọ́n dẹ̀ wá dá wọn dá. Ó sì yí báyìí, ọlọ́mọ yẹ kéèyàn ti iṣẹ́ sọ, ọlọ́mọ yẹ kéèyàn sọ̀rọ̀ sọ. Òun lọ̀rọ̀ àwọn yẹn sì láì gbé láì fà lórí pé kílùú lè dáa àbí pé ká lè rí justice fẹ́yọ̀ kan. Àwọn ti wà nínú ẹ̀wọ̀n láti how many months, láti how many months? And bàbá náà, àwọn náà fi gbòsègbò létà bá ní ká máa ní ẹ iṣẹ́ lọ lé underground ẹ Mr.
Psalm 109.
Muiwa, Mr. Kiniko. The last time tí Mr. Muiwa wá, I could remember when everybody say kìíní tán ní ẹ má worry, ẹ ara iṣẹ́ táwọn ṣe síta ní iṣẹ́ point àbí nǹkan kan ẹ, the another work will still come out.
Ẹ tap screen, ẹ tap screen, ẹ tap stream, stream, stream.
Ẹ raise issue yẹn pé kọ́ yọ̀ǹda ẹ̀ fún public.
Everybody Tap your stream.
Ó ní ẹ Public yẹn a máa sọ létà.
Please.
Àwọn èèyàn ní pé kẹ́ má sọ̀rọ̀ gbàbẹ̀ yẹn lọ nítorí ìdúgbò bó ṣe respond. Ẹ sọ understand, èèyàn ò lè rẹ́rù ẹlẹ́rù lórí kó fa.
Ẹ wo bí, ẹ wo bí.
Ìyá bàbá Mohbad àti ìyá Mohbad.
Sexy. Sexy, sex, máa gbọ́. Ẹ wo ọ̀rọ̀ tá a bá bọ̀dà mú ìwà sọ, tó bá yẹ pé wọ́n ń gbọ́rọ̀ sí public lẹ́nu níjọ́ tí mo mú wọn wá síbí báyìí, ṣé mo pa sọ ní tùbínùbí, ṣó yẹ kó tún máa repeat rẹ̀?
No.
Ẹ má jẹ́ kí n sọ yìí, Bùrámù ìwà wa ó wá ń lù yín lẹ́nu gbọ́rọ̀ pé wọ́n pè mí kí n má nǹkan tá a sọ lọ́jọ́ yẹn tí
Àwọn nǹkan tó drag lórí lẹ́ńṣì nìyẹn láàárọ̀ yìí.
Ṣé changes wà?
wọ́n reply wà tó ń ṣe There is no changes, ó tún get worse ni, because tí ò bá get worse, wọn ní gut láti lọ arrest bàbá yẹn, because bàbá yẹn almost
Kò sí.
Ṣẹ́rí, à ń pọ́n kúlé là ń lọ, máa gbọ́ o, à ń pọ́n kúlé là ń lọ fọ̀ṣẹ́ o, ọ̀fọ̀ ìsọ̀fọ̀ o. Wọ́n arrest bàbá ni o, wọ́n kàn fi invitation yẹn pọ́n wọn lé ni o.
Lẹ́ńṣì sọ láàárọ̀ yìí, ó ní many things ló máa ní kí bàbá sọ fún lọ́ọ̀yà pé bàbá máa ní no.
Kí bàbá má dàrú ni o. God bless you, God bless you. Kí tábà má dàrú ni.
Yes, wọ́n arrest bàbá ni.
Yes, he was arrested. We all know that.
Kíta má bàa dàrú, wọ́n ṣe lo initiative tí bàbá wà náà. Wọ́n ti mọ̀ pé bàbá ò lè sá lọ ni náà. Òun ni náà.
All right.
We all know that Baba was arrested.
Kí ni kò tá à ń sọ, kí ni kò tá à lè ṣe tánlẹ̀?
But wọ́n bù fún wa.
All right. A ní kí ẹ bá mute, a ní kí ẹ bá mute lọ́dọ̀ yẹn. Ọ̀yà.
Má play with emotion of the public.
All right.
Kọ́kọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe at the right time.
Àti gbọ́.
Ojú ìgbà téèyàn bá tó kú àbí tẹ́lómi bá tó yàrá sílẹ̀ yìí.
Ó ti tó, ó ti tó. Ọ̀yà, má bínú.
Ó dàbọ̀, ẹ ṣe.
Ó dàbọ̀. Ọ̀yà, format.
Ẹhẹn, brother láti ẹ ṣe gan. Ẹ rí ṣe rí, mo fẹ́ kí àwa èèyàn ká fi we should be able to listen and have full understanding.
Ẹ bá ṣe kọ́mọ́kọ́mọ́ ní ẹjọ́ mi lálejò.
Tọ́rọ̀ mi yé mẹ́rin sí ni pé nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ jù wípé number one, we have issue in Nigeria, and what is that number one issue? Is because of our culture. Number one, wọ́n ní pé ọba, èèyàn kan sọ pé ọba ṣe kinní kan, èèyàn kan sọ pé ọba ṣe kinní kan. The moment you assign yourself to be someone in a public, ipe o fẹ́ jẹ kinní kan ní Nigeria, there's gonna be criticisms. Someone is gonna talk bad about you. Someone is gonna call you all sorts of names. Just because you're a public figure, you are the one that need to tell people, okay, this that these people are saying, I did not do it. Okay, Wumi, ọba ní now, Wumi, go and do DNA. People are saying èmi ni mo ní ọmọ ẹ, but some people are still there backing ọba, saying ẹ báwo làwọn kan ṣe máa sọ̀rọ̀ sọ́ba, báwo kan máa ṣe kíní kan sọ́ba. Ọba name is among the petition.
Àbí báyìí náà wọ́n sọ̀rọ̀ sọba ń bíbá iná.
Kí lẹ wí?
Wọ́n sọ̀rọ̀ sọba ń bíbá.
Mi ì sọ pé wọ́n sọ̀rọ̀ sọ́ba. Ẹ̀ ń bá kan, ok, àfẹ́ sọ̀rọ̀ sọ́ba. Nísìnyí ọba ti lọ gbé ọba Mohbad. Nísìnyí àtúnṣe ń sìn wípé very soon ọmọ aróòpù ọba, ọmọ aróòpù ọba Mohbad. So kí ni nǹkan tá a fẹ́ gangan exactly?
Àbí.
Kí ni nǹkan tá a fẹ́? Wọ́n dárúkọ ọba nínú petition, Mohbad dárúkọ ọba nínú petition tó kọ. And if your name is among the petition, like a one year and one day 10 year bá wá kú, that means you are culprit as well. Kẹ́ máa ká máa sọ̀rọ̀ síwájú, kẹ́ máa sọ̀rọ̀ sẹ́yìn.
According to law. Wà á ní according to law.
It's the law. According to the law, that is what the law says. Mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ lọ síwájú, ká máa sọ̀rọ̀ lọ sẹ́yìn. Àwọn ọmọ tí ò ṣe nǹkan, tí ò ṣẹ̀, tí ò ṣe gbà kan, mo wà lórí life Weston jọ yẹn tó ṣe pé wọ́n ti mú Arífá. At the end of the day, wọ́n tún lọ gbé Westo simply because some people wọ́n sọ̀rọ̀ sọ́ba. Ṣé àwọn tó sọ wọ́n sọ̀rọ̀ sọ́ba yẹn àdé dẹ̀ fúngbà tó sọ pé ẹni tó kú yìí o, ó kọ petition sọ̀ba pé ọba ló rán àwọn èèyàn tó sọ pé kí wọ́n á nù wá ni? Ṣé are they not alive? Ṣé wọn ò rí petition yẹn?
Best known to them.
Ẹ jọ sà, ṣé wọ́n gbé Westo ni?
Níkí níkí ẹ
So gbogbo tí gbogbo ìta ń sọ yìí, I feel like
Why?
Ara ẹ̀ náà nìyẹn
we are not ready to get justice, because if we are ready to get justice, we will take emotion away from all these things. We will take emotion away. We will follow the law, the procedures tó yẹ ká tẹ̀lé. Téèyàn bá ti kú, ẹni tí wọ́n bá ti porúkọ ẹgbẹ́ ní ìfẹ́ pa òun after one year one day, ẹni bá padà kú, ó ní right láti lọ gbé ẹni yẹn.
Aisha Debbie.
Ẹ jẹ́ ká fi emotion sílẹ̀, ẹ jẹ́ ká fi pé culture. When we supposed to use our culture, we will use it. When we're not supposed to use our culture, we will not use it, because Oba have done something that it should not be done in the society. Ó ti pààyàn. Everybody are fighting for their future. A fẹ́ lọ gba lọ́ọ̀yà mi, a fẹ́ lọ gba lọ́ọ̀yà mi. If you like, tá bá ní 100 SAN, 100 SAN tá bá ní, if there is nothing, tá bá ti ṣe autopsy tiwa, tá bá dẹ̀ ti ṣe private investigator, tá bá dẹ̀ ti ní, tá bá ti ṣe phone forensic fún àwọn people yẹn tó wà nínú ilé yẹn, we will not get nothing. Not until we do all these things for about our own self. Lọ́ọ̀yà tó àgbà, SAN ṣìtù tó àgbà, wọn fún ẹ ní ìwé láti lọ sọ pé ó fẹ́ lọ gba, láti lọ fẹ́, ó fẹ́ ṣe autopsy, ó fẹ́ lọ ṣe gbẹ. You too, you are also fighting for your own children's future. Go to that court every day if need possible. Má sọ pé wọn fún ẹ ní ìwé, kò kàn jókòó, kò kàn relax sílẹ̀ náà.
Àyànfẹ́, kí ló ṣe?
No, you are fighting for your own future as well. But the moment you see come out on here I'm saying àwọn kan sọ̀rọ̀ sọ́ba, àwọn kan ṣe kíní kan sọ́ba, wọ́n ṣe gbá kan sọ́ba.
Bóyá láti tán flag Tán flag.
Believe me and you, we are still backing them up. We still backing all these devilish people. Àwọn tó ní owó public, wọ́n lè máa oppress the common man in Nigeria, and he will still continue like that. Ọba ti ṣẹ̀ sófin. Àwọn èèyàn kan sọ pé ọba ló rán àwọn wá láti wá máa nà òun. At the end of the day, ẹni yẹn dẹ̀ kú after one year and one day.
All right.
So kí là ń bára wa ṣe now?
Ẹ ṣé gan.
I mean.
Thank you very much.
Thank you very much.
Hello, tuẹ̀tuẹ̀.
Hello, bọ̀dá láti.
Mà.
Ẹ kalẹ́.
Ẹ ká ah.
Ẹ kalẹ́ ní kí Ganiat ló ń sọ̀rọ̀ tí mo máa ń comment sí yín.
Ẹ kalẹ́ láago mélòó?
Ṣèkínná bóyá Ṣèkínná bóyá wọ́n tag ẹ
Ó yá, ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwọn
pé wọ́n ti ń sọ̀rọ̀ ọkọ ẹ̀. Ó jẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tó wà fún ìwà àtọkọ ẹ̀.
Ṣé láti ẹ ti wà lálẹ́ Nàìjà?
Kò ń ṣe Nàìjíríà mo wà, nọ́mbà yìí mo fi ṣe WhatsApp.
Ó yá, ọ̀rọ̀ yá, ó yá, a wà lórí ètò. Ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ètò náà àbẹ fẹ́ bá mi?
Ẹ mo fẹ́ sọ nǹkan sí i. Ṣé mo èmi tí ń tẹ̀lé Tẹ́ni Ọmọ Ológo ó ti pẹ́. Tẹ́ni Ọmọ Ológo ó dẹ̀ sọ pé òun lálàá sí bàbá, ní pé bàbá wà nínú mọ́tò kan, of it that bàbá ẹ nínú mọ́tò tó wà ẹ̀hún ni Múyìwá. Ẹ ká sọ̀rọ̀ frankly, mo bẹ̀rù anybody, mo bẹ̀rù ìyá mi àtọlọ́run. Ṣe é dán pé Mr. Muyiwa ó ń ṣe nǹkan tó tọ́ tó yẹ, wọn ò ní gbé bàbá tó wá ń parọ́ pé wọ́n invite bàbá. Ìyẹn number one. Number two, ìgbẹ́jọ́ tí wọ́n lọ tó gbé bàbá, Tẹ́ni Ọmọlógo ní òun pé Mr. Muyiwa pé òun fún ọ ní àwọn evidence kan tó Tẹ́ni Ọmọlógo
Ìyẹn mi tẹ́mi náà bá dé Nàìjíríà, wọn á wá gbé mi nìyẹn dẹ̀.
Ṣe ti bẹ́ẹ̀ wípé òun Muyiwa ní a lot of evidence ẹ pé tó bá rí gan, títa gan bá rí, àwa táwa ń ta ya àmọ́ kankan o nípa máa fọ́ sára, wípé òun fún Mr.
Ẹ tún padà sẹ́yìn.
Muyiwa, pé Mr. Muyiwa lókè òun máa lò ó. Ó ti yẹ yín, kò fún bàbá ní gbogbo ẹ̀. Tẹ́ni Ọmọlógo dẹ̀ tún sọ fún Múyìwá pé Dòsùnmú yẹn pé òun ló jà fún Sunday Igboho nígbà yẹn. Ṣé ń gbọ́ mi? Wípé Sunday Igboho náà win case yẹn ni until tí Sunday Igboho fi lu ẹlòmíì.
All right.
Tẹ́ni Ọmọlógo kẹ̀dẹ̀rẹ̀ tó bá sọ nǹkan gbà bẹ́ẹ̀ ni, ẹ má gbó kan mù ni. Nígbà tí Sunday Igboho náà máa ṣẹlẹ̀, ó ti kọ́kọ́ lálẹ́, ó sọ fún Sunday Igboho ipò òun lára pé bàbá báyìí ló dẹ̀ ṣẹlẹ̀ tó tọ́. Nísì báyìí sìn, ọlọ́mọ yẹn kí wọ́n ti bàbá ń bàbá mẹ́wọ̀n báyìí. The legal team, the legal, ẹ̀yin lẹ́ ń dáwó, ẹ̀yin public ẹ gbàgbé legal team, ẹ jẹ́ kó da gbogbo ẹ̀rú, kó reset everywhere, kó ju mí wá sílẹ̀, kí everybody kó wá wà lórí ilé ni.
That can never happen, no.
Papariano lè máa sọ̀rọ̀ o, Papariano ṣì ń sọ̀rọ̀ tó mọ́pọlọ wá o. Lady Harris náà òun sọ̀rọ̀, òun náà ṣì ń sọ̀rọ̀ tó mọ́pọlọ wá o. Nítorí òun gbọ́dọ̀ sọ pé Sanshitu pé ìjọba ló máa ń jà fún. Ó kẹ́ni tó ń jà fún ìjọba yẹn tó wà lọ gbà fún ìjọba.
All right.
Ẹ jẹ́ ẹ mute, ẹ mute ara yín, mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ mute.
Oh yeah, hold on, hold on. Team Lagata, welcome on board. Oh yeah, over to you, Team Lagata, please.
Baba, good afternoon, good morning, good evening, everyone.
Good afternoon.
Yeah, justice for Mohbad. I just came up quickly to clarify one or two things that are information tí kò jẹ́ pé ó yọrí bẹ́ẹ̀. Arifa àti Veron tó lọ sí court, kò ń ṣe Arifa ni ò ní lọ́ọ̀yà o. Arifa has a lawyer, and Arifa's lawyer was present on the day at the court. Veron's lawyer Was not available on that day because there were rumors that the case, the whatever might be, adjourned due to the fact that there was a labor strike in Nigeria. So ẹ ká máa try láti get àwọn narrative wa right so that a kò ní máa dwell lórí àwọn nǹkan tí ò jẹ́ ká dwell lórí. That is that about Arifa. And on what Crunchy Queen and likes of DD and other people have been saying, this case now belongs to the public. In as much as this case belongs to the public, we need to understand that gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, who are the public? Myself, Mr. Lati, Crunchy Queen, DD, Apike, Nikki Nikki, Asawa Buki, Alovala, and the likes of thousands and thousands of people out there are the public, right? Tá bá wá ní pé kó gbé ẹjọ́ yìí fún public, ẹjọ́ àwọn wo ló wá fẹ́ bẹ̀rẹ̀ sí ń play lead role tó máa wà wájú pé ok, public ó yẹ gbà, àwọn wo ló fẹ́ ṣe táwọn kan tí wọ́n
Okay, ṣé can I answer your question?
Àwọn lọ́ọ̀yà.
Ẹ bẹ́ẹ̀ ni sir.
Yeah. Nígbà tá a ṣe ti Timothy Adegoke, I will give you one example. First of all, irú Bukky Jesse yẹn, òun máa jẹ́ voice tó máa fún wa ní update. Á wá serious ju ti tẹ́lẹ̀ lọ. Are you getting me? Because òun gan ti invest ilé ayé ẹ̀ sí case yìí. Are you getting my point? So Bukky Jesse Bukky Jesse yẹn á wá dúró bí Oríyọmí ní time yẹn.
I'm getting your point, sir.
Ọ̀dọ̀ ẹ̀ láti máa lọ gba information.
Information.
Òun ló máa fún wa ní update tí kóòtù bá dé, nǹkan tí kóòtù bá dé, òun ló máa wá fún wa.
Okay, Mr. Lati, Thank you for the ẹ bẹ́ ṣe ṣàlàyé question yẹn sìn.
Are you getting?
Ẹ Ọlọ́run á máa fi kún làákàyè yín.
Thank you.
That is good. And this is what I believe should have been the public. The legal team in every legal kini.
Am I making any sense, ẹ̀yin panelists, ẹ̀yin comment section?
You are making sense. You are making sense, sir.
Yes.
Mr.
Yes.
Lati, you are making sense.
99.9% you are making sense, brother.
I don't know why I can't access my Google Play, sir. That's why I've not been gifting. Like, just yeah, it's just keep bouncing back. I don't know what's going on.
So Yeah, maybe you sign out and sign in. Mr. Lati, what you have said now, to my own better understanding about the public, some other people have been saying is different. So that particular statement you mentioned now, sir, it's a good choice. Now, every legal team or legal practitioner, they always have a spokesperson, a PR. Why can't a PR from the legal team that is involved with the case, that visit the coroner inquest, that's with the lawyer?
Lagatao, Lagatao, sórí tí n bá sọ pé Bukky Jesse bẹ́ẹ̀ yẹn, mo rántí pé nígbà tí Timothy Adégòkè, gbogbo blogger tí Oríyọmí bá jáde lẹ́ẹ̀kan báyìí, gbogbo wa a máa dáàbò ni.
Mo yìí máa connect mo yìí máa connect Mo yìí máa connect wa bá Bukky Jesse 100%.
Are you getting me?
Yeah.
Máa gbọ́ o, gbogbo blogger a máa dúró de Oríyọmí ni, àtàwọn tó ń kò tí ì sí stream record gbọ̀ngbà yẹn, download la máa ń ṣe. Oríyọmí ń kúrò báyìí, à ń download ni. Ó dijọ́ kejì báyìí, a bẹ̀rẹ̀ iṣẹ́ analysis, bẹ̀rẹ̀ contribution bẹ̀rẹ̀. Irú Bukky Jesse yẹn, a kàn máa dúró de irú update táwọn èèyàn ò rí yìí, ọ̀dọ̀ ẹ̀ láti máa lọ mú update. Ó máa easy láti stream Bukky Jesse because a fẹ́ gba update látọ̀dọ̀ ẹ̀, ó fẹ́ update wa.
Bẹ́ẹ̀ni.
Yeah, go on.
Okay, so irú kínní ni, yes, that we need an update from the legal team that will be able to tell everyone that nǹkan báyìí, nǹkan báyìí ni a ti ṣe o, nǹkan báyìí la lè sọ síta o, nǹkan báyìí ni a lè sọ síta.
Owó gan máa gbọ́, Làgàtà, owó gan máa dùn béèrè lọ́wọ́ public. Ó rí pé àwọn people yóò fẹ́ dáwó because wọ́n ò ní update.
Ẹ bẹ́ẹ̀ ni, Mr. Lati, ṣe rí àwọn public
Wọn ò ní update tó yẹ ni wọn ò fẹ́ dáwó mọ́.
Àwọn public míì ni wọ́n fa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mr. Lati. I'm not here to drag anybody or to talk down on anybody, but the truth of the matter is that nígbà tí wọ́n fẹ́ help pẹ̀lú structure team yẹn nígbà yẹn, this was the agenda, so that everybody, including yourself, including all the hosts, will be getting a first class update. Ṣé pé tó bá ti gba update yẹn, we now go to our various platform where we have our followers, our loved ones, to go and give them the update. You understand? So gbogbo pé public yìí sà, I strongly believe that we need somebody from the legal team, either will be relating with Bukky Jesse, like you said, likes of yourself, láti máa fún yín ní first class update, so that when people go to platform, they will listen to updates and they will understand that this update that they are giving us is nothing but the truth.
Wọ́n bí lórí Platform Bukky Jesse ní ọwọ́ tí ó wà yá ṣe Iron Lady lọ́wọ́ tó wà yìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ tó wà yìí, kò gbọ́dọ̀ ní kí wọ́n dá 5 million láàrin 1 hour kó má pè.
Ó má dáa.
Yes.
Mr. Lati, ṣe mọ̀ pé owó nu GoFundMe, wọn ò tí ì fọwọ́ kàn àwọn owó tó fi kick start iṣẹ́ tí wọ́n ń ṣe yìí? Ó ní bó ṣe jẹ́ ọlá Bukky náà yìí ni gbogbo orí ọ̀fẹ́ tí Sanchi tún fi bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ yìí. Ṣe ti get ẹ̀, Mr. Lati? So nǹkan tẹ́mi kọ́
Ó ti invest life ẹ̀ sí case, ó ti invest sí gan.
Nǹkan tẹ́mi kọ́ ni pé tí
Àgbọn ọ̀dọ̀ ẹ̀ náà kọ́ ló ti gbé mọ́tò jáde ni.
So on that one, on the second one, nípa pé kí gbogbo ìlú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa
Ta ló fún mi present?
Kí gbogbo ìlú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àti ní kẹ́ bá mute ẹ jọ.
Ẹ jọ̀ọ́, Mute Sister Nikki.
Ok, ẹ má bínú.
Tí gbogbo ìlú mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, at the moment we believe that a ní láti ṣe press conference tí a máa ní national TV, like three TV stations, newspapers, online bloggers, online newspapers as well will be present, and we all can the lawyer will be there, the entertainment lawyer will be there, and all other representative that is around this coroner inquest will be present. And that is in place as we speak. And láti ṣe press conference tí baba Mohbad máa jókòó, news máa wà, àwọn TV stations máa wà ń bẹ̀, newspapers máa wà ń bẹ̀, everybody máa jókòó tó máa sọ gbogbo nǹkan, so that gbogbo narrative tí àwọn ará bíi tó ń sanwó fún blogger láti ṣe á lè dínkù fáwọn èèyàn láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. But lágbọ́rọ̀ Ọlọ́run, láìpẹ́, it's gonna cost like 1.5, 1.6 million. A máa get TV, a máa get Channels TV, AIT, NTA, Punch, Guardians, and all of that will be present as a reporter.
We will get them involved.
Yeah, they are all it's in place as we speak. Ìyẹn ń ṣe nǹkan téèyàn láti bò fún public. We need a big press conference so that the whole world will understand what is happening. Láìpẹ́ láì jìnnà, on the coroner inquest day, we will get this update.
Thank you very much.
And furthermore, Sky News, BBC UK are paying a very good attention to this case, and they will all be informed in due course. We are in contact with them at the moment. It's got nothing to do with public. I just believe that this state that we're in, we need
Ẹ bá pàtẹ́wọ́ fún Team Lagata.
Thank you. We need to speak louder. The whole world should see what is happening. Again, before the end of the month, there are some people that are for justice for Mohbad in America. They'll be going to that hospital that they gave us the wrong and fake news about the toxicology and everything.
We will go there and protest.
Mr. Lagata, don't say that here.
No. It's not. It is not. Don't worry. Are they going to go and call them and block them? No, we are going to go there. It is not a hidden information that cannot be divulged to the public, my sister. I understand where you're. There are so many things that cannot be said online. You understand? But these ones,
America is not Nigeria.
Anyone that is in America that knows that he or she can be ready to come along for the peaceful protest to the hospital, please, please DM me, and then we will arrange the date all together, and then we will go there. A letter from the legal team.
I live in Richmond, yo. I want to join, but I don't know. Me, I'm that I live in Richmond. You more distance.
Kini Pennsylvania.
Damn. Ọ̀nà yẹn jìn burúkú.
Yes, in Pennsylvania.
It's like Virginia.
It's in Pennsylvania. So if you if you if anyone is interested, that is just going to be an hour or 2 hours thing.
Oh my God.
We just go there, we submit the letter from the legal team to them, and the content of the letter, I may not be able to say it out here, but we will submit the letter to them, and due thing will be done with regard to their name being used for the results. So please, if you're in America and you are interested to join them in Pennsylvania, please, for God's sake, DM me and we'll let you know the date. We all can be there at the same time, the same day, and then we can just channel our. We are not fighting anybody. We just want to know what killed this, what by this boy. That is what we are asking for. We are not challenging anybody that you are the buyer that buy the guy, the boy. No, but we need justice, and justice is truth. We need to know what exactly happened to Mohbad. Tó bá yẹ pé torí ìyẹn ni àwọn èèyàn ṣe ń gather láti sọ di fracas, láti sọ di hatred, that is your cup of tea. A ní back down lórí pé lórí òótọ́ and Ọlọ́run ọlọ́jọ́ èní, ọba tó dá òkè àtilẹ̀, gbogbo àwọn tó ní ọwọ́ nínú ikú Mohbad yìí, ẹ ní mú ọdún yìí jẹ láyà kẹ ṣẹ̀wọ̀n ni, láyà kẹ ya wèrè ni, láyà pé àṣírí yín máa tú ni, bọ́ọ̀lù ọ̀hún ṣe máa ṣe nìyẹn. We will get the justice. That's on that. So on the public conference that won't happen in Nigeria, by the grace of God, we will have all necessary people there. Questions will be asked, and it will be sitting arrangement. There will be a provision for snacks and for drink for our loved ones that are coming there. It's all for justice. And as for the thinking that some people are fighting for justice for Mohbad and the family of Alobas are not being in charge of them or anything like that, please, ẹ má yẹ ká rí bẹ́ẹ̀. Anybody tó bá ní platform, we should be able to control our platform where things that has no evidence for or things that are not meant to be said online or in a platform, we should allow it. We should not allow it. And the legal team, Aloba's family were in charge of Westo's wife when he was released. Arifa as a lawyer, they paid for their fundamental human rights fee. They paid for it because we believe that they were soldiers in this justice, and they did their best for this justice, and they can't be left alone. But some people still keep in touch with likes of Arifa and Veron. We check on them. We make sure that we make sure they are okay. We give them all necessary information and we speak to them for their mental health to be stable, and we check on them. So that is good. But Baba's legal team and Baba himself is going through a lot at the moment, and this is what they want to do. They want to distract the man. So the man is not thinking straight, and a lot of things is happening. Mr. Lati, a lot of people are sending Baba Mohbad messages every day. A lot of people are giving Baba Mohbad ideas every day. A lot of people are texting him on social media, on WhatsApp. How many messages does he want to respond to? How many advice does he want to listen to? And the same thing goes to Mr. Muyiwa. Nǹkan tí ò bá ṣẹlẹ̀ séèyàn rí, èèyàn kì í mọ Bó ṣe máa handle ẹ̀. A kàn ń sùn, a kàn ń jí ni. A máa ṣe níwọ̀n bàbá ṣe lè ṣe bí orí wa ṣe gbé ni. But please, we need everyone's support for that man. He is going through a lot mentally. Kọ́lọ́run máa fi iná ọmọ jó wa. Gbogbo wa pátápátá ní òbí, gbogbo wa la dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ wa.
Màá pè yín padà sí.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Wọ́n ní pé àdánwò tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá rí ni ẹ̀dá máa lè wo pé, ah, ó ti ṣe mí rí, bí ṣe máa gbé lélẹ̀, bí ṣe máa ṣe lélẹ̀. Bọ̀ èyí tí ò bá ṣẹlẹ̀ sẹ́dá rí láyé yìí, ẹ jọ, a kàn máa ń ṣètara pé ẹlẹ́ran ara ni wá ni. We think we are human being and we have a way of reasoning and digesting certain things, but ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká wò ó pé èèyàn náà ni wá. We all bound to make mistakes in life. Ah, perfect. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ṣe déédéé.
Làgàtà, kí ló rí sí ọ̀rọ̀ legal team? Yóò conclude ọ̀rọ̀ yẹn.
Ẹ òun náà mo sọ pé ọ̀rọ̀ legal team, sir, Mr.
You
Lati, on my stand, even in the structure group where we was, there was a press conference that was meant to come out.
Bóyá wọ́n fẹ́ béèrè question ní, jẹ́ ń sáré gba àǹtí yìí, wọ́n ń pè gan látàárọ̀. Because ọ̀rọ̀ legal team yẹn mo fẹ́ ó mẹ́nu bà, ó tí ì àyà ó dọ̀jẹ̀.
No, mi ò lè dodge ẹ, Mr. Lati.
Ẹ brother mi.
Kò ní bàjẹ́ fún yín.
Àmín, àmín. Àtẹ̀yìn.
Mo wà lórí, mo wà pẹ̀lú gbogbo ẹ bó ṣe ń lọ pẹ̀lú program. Ẹ set account number yín sí mi.
Ah.
Mo máa wo nǹkan tó náà lè ṣe.
Egbe, thank you very much.
Màá wo nǹkan tí mo lè ṣe. Mi mọ how many hours from Chicago sí Pennsylvania. Chicago lè mi wà. Èmi pẹ̀lú àwọn ìyá dọ́ńkà, gbogbo àjọ wà ní the same place.
All right.
So
Ẹ a máa fún yín lọ update tó bá yẹ jẹ́.
Chicago náà ṣẹ́gun.
Ẹ jẹ́ kí n mọ bóyá lọ.
All right, thank you very much. Thanks. Thank All right.
Ẹ̀yin òbí ní Chicago wà, wọ́n jìnnà.
Màá lè nǹkan tí mi náà lè send.
All right, thank you very much. Bye.
All right, sir.
Bye.
Yeah, brother.
Mr. Lati, question lẹ fẹ́ béèrè lórí ti legal team, sir.
No, mo ní kí lẹ rí sí opinion tá à ń sọ pé kí public or no public.
Yeah, mo ti sọ lẹ́lẹ́ àbí àgbàtẹ wọlé tẹ dìde lẹ́ǹkan ni. Ṣẹ́rí, Mr. Lati, on a more serious note, the legal team should come out every single day after coroner inquest. They should come and tell us, because there are a lot of people lórí TikTok yìí tó yẹ pé orí TikTok yìí ló ti graduate láti be lawyer and ló ti di SAN. Orí TikTok yìí ló ti di doctor, and it ó normal kí gbogbo wa lẹ́ran ara ká ronú bẹ́ẹ̀ yẹn. Nǹkan a lè ní pé kí tailor kó wá fly plane nísìn, a lè ní kí mechanic kó wá ṣiṣẹ́ nínú bank, ó yàtọ̀ síra wọn. So it is best for the legal team to please, when after they of clearance to the public, ẹ jẹ́ kí àwọn aráàlú mọ̀, torí case ti di case aráàlú. A lè fi case ìwé ti Timothy, ó yàtọ̀ síra wọn gan, but ó fi ara jọra ni. So irú eléyìí sì ń báyìí, case yìí bó ṣe rí yìí, títí ayé máa fi parẹ́, àwọn ọmọ ọmọ àtọrọmọ dímọ̀ ọmọ ọmọ wa, wọ́n máa pa ìtàn Mohbad lérí olúwa yìí. Kò ṣẹlẹ̀ rí. I call Mohbad Nigeria Jesus Christ. He came, he saw, he conquered, and he has left us. He will never be forgotten in the history of Nigeria and in the history of this entertainment and the world. Àwọn ọmọ mi gan mọ justice for Mohbad. When I talk about it, they listen to me, they are there, they ask me questions here and there. So legal team.
Wàhálà, wọ́n sì tọ́ case bá lọ tán, wọ́n sì máa kọ ìwé fún bọ̀bọ̀ yìí.
Ọmọ, ah, Mr. Lati, ọmọ ṣe a lot of things. We need to have the public informed so that kò ní sí wrong narrative. We will be able to give people question and answer. Ẹ o, I have question to ask. Okay, kíni kíni ni òye mi o? Let them answer us. Let them tell the world this is happening, so that tá a bá lọ sí ibòmíì gan tó máa ń sọ̀sọkúsọ, we will be able to have a clear knowledge and a better understanding from the right source. That is the only thing I believe the public are asking from the legal team. Wọn ò ní pé kẹ́ wá sọ plan wa fún plan yín fún wa. Okay, àwọn nǹkan báyìí láti ṣe, àwọn nǹkan báyìí láti ṣe. Let it go viral. Let us take it to like platforms that has views, that have followers. Let them understand what is happening. And if possible, on Baba's TikTok handle or his social media. Put the update there. So anybody that visited that page will have a clear understanding of what is happening. So I believe again that we need to understand we are fighting the system, we are fighting the government in this case. There are so many applications, there are so many petitions, there are so many things that the legal team have submitted. But a máa ń gbàgbé pé Nigerian law system does not work like abroad system. You understand? Imagine Arifa was illegally arrested. They deprived them from the fundamental human rights. They have met all bail conditions, and the judge did not sign it. Again, according to law, any coroner inquest, number one, coroner inquest is a fact findings where there will be magistrate judge, there will be court observant, there will be lawyers, and all of that will be present. They will try to get information from the suspect, from the victim family, from everyone that are involved or connected to the case. After they have done that, they will now, that's why everything is recorded. We all have the copy, or most of them have the copy of the CTC. This is the thing. This case is not in proper court yet. We are still going to court, high court. It's still going to be a criminal case that is going to come out. Case yìí máa lọ far. But because we are in coroner inquest, some people are getting carried away that certain things, certain things. I want to put these questions to you, everyone that's listening today. The CTC, the statement they took from these people from the first coroner inquest that happened in this case. How many lies? How many misinformation? How many irọ́ tó ti pa sí nǹkan tó ń sọ tó ń ṣẹlẹ̀ ń sìn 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 báyìí? There's a lot that discover and better. So we need to understand that this is just the mere fact findings. Wọ́n yìí máa lọ sí criminal court, high court, deal pẹ̀lú àwọn kìíní. So I want us to please have a better understanding to that ṣẹ́rí coroner inquest ó dàbí pé on serious ni, but out of that seriousness láti máa rí seriousness jáde, òun ló fi shoot ara wọn lẹ́sẹ̀. Again, for you to know that we are fighting the government in any coroner inquest, coroner inquest should be minimum of 3 days, maximum of 5.
At least.
In a week ló yẹ kó máa ṣe coroner inquest láti lè tètè Nǹkan tó ṣẹlẹ̀, not once in a month.
Not once in a month.
And I spoke to a judge in Nigeria. He told me categorically that wọn ò take wa serious. Òun náà ṣe ń fún wa ní once a month, once a month.
At all. We know. Àwa gan mọ̀ pé wọ́n take wa serious at all.
Wọ́n nítorí pé there is something hidden ló fà á. Wọ́n fẹ́ delay case yìí kí ẹ pé everybody ó máa sue everybody. But you know the good news in this justice for Mohbad, tó bá yẹ pé 20 years la máa fi fà á, àjọ máa fà á. Táwọn kan bá step down, àwọn kan á jáde, àwọn kan á wọlé, àwọn kan á jáde, àwọn kan á wọlé. But the next one I'm going to talk about is anyone Yes, sir.
Báwa ṣe snappy snappy ẹ̀.
Anyone that is going through mental whatever, be just for Mohbad, please, oh, you are allowed to take a break. Oh, it's very important. Take a break and come back. God will continue to give us the strength. Mr. Lati, before I submit my mic, I was on a platform earlier and so many wrong things were said, and they did not give me the chance to come up and talk about it. I don't know if you can give me 5 minutes to just summarize it, sir, if you don't mind, sir.
Okay.
Right. Number one, I was on Lenchi's platform. He said that I mentioned that Oba gave him 20 million. Please, oh, anyone that is listening, that was a lie. I never said anyone gave him 20 million. No, I never said that at all.
And what transpired was when Lenchi joined Justice for Mohbad, he started from Papariano. He called me, he came to me like, "Lagata, please, I need you to come to my platform. Let's build this platform together to come and support me so that I want to start going live." And I said, if it's justice for Mohbad, yes, I will do it. And I came out for him. I go to his platform. We talk there, we narrate, we do this, we do that. So bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. Òun dẹ̀ ló wá bá mi fúnra ara ẹ̀. A lọ ṣe rally ní UK. He told me, I have spent more than 20 million. That I was even the one that bailed the nurse. He told me I was the one that bailed. I've spent over 20 million. That's what he told me because we were talking. So, and I said that that's good for you. Well done. And he said the reason I don't want to bring the nurse out was because I don't want people to drag him and to drag the nurse. Check get there, Mr. Lati. Ó dẹ̀ ní pé it's a good idea. Ó nítorí wọn ò dáwó fún nurse. Ó lóun òun single-handedly lòun ṣe látọkàn òun pé so òun lè fẹ́ máa gbé wá síta kó máa fi gbowó bá àwọn Prime Boy àbí Spending, and which is fine. It's a good decision. But on the day of justice, coroner inquest, would the nurse be available? He said yes. And I said, "Well done, brother. You have done well. God bless you." I prayed for him that Ọlọ́run máa pèsè. They understand, Mr. Lati? So nígbà tí legal team wá béèrè ń sìn pé ẹ jọ o, ta ló mọ ẹni tó mọ nurse tó ní access sí nurse? Ah, mo ní, ah, I know one of the strong soldier tó ń jà fún justice tó yẹ pé òun ló bail nurse o. And I asked him, I went to him, "Hello brother, how are you?" Ó ní, "I'm fine." Mo ní, "Can I talk to you about the nurse?" Ó ní, "Contact my PA." Mo ní, "Who is your PA?" Ó ní Didi. Ó ní Didi Drew. Ibi tí mo ti wọ̀ wàhálà àwọn tó ti ń drag mi nìyẹn o, Mr. Lati. Mo dẹ̀ rẹ́rìn pé contact your PA, contact your PA for what? Why would I contact your PA? Inú yẹn bí mi. Ìwọ jẹ́ pé mo mọ bó ṣe bẹ̀rẹ̀ justice, mo bá ṣe lọ́jọ́ lọ jà fún ẹ̀ tá lọ ṣe protest ní London tí mo cancel ibi iṣẹ́, bá ti jọ wà tá a máa ń sọ̀rọ̀ lórí fóònù, tó máa ń pè mí pé jẹ́ ká pàdé, ká jáde, ká meet up. Ṣe get me, Mr. Lati? Mo dẹ̀ sọ pé ah, èmi dẹ̀ dákẹ́ pé meet your go and speak to my PA. Ah, ọ̀rọ̀ yẹn fọ́ ní sí mi gan. Bọ́ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. So later tí mo wá bá a sọ̀rọ̀, ó ní ẹ they were asking for nurse picture, that's why. Mo ní, look, èmi ò béèrè nurse picture lọ́wọ́ ẹ̀. Lọ́ọ̀yà fẹ́ invite nurse wá sí coroner inquest and because you have told me before, mo dẹ̀ nítorí ẹ̀ mo ṣe wá bá ẹ. Mo fi títóbi Ọlọ́run búra, mo fi ṣẹlẹ́rìí, nǹkan tó sọ fún mi nìyẹn. Bọ́dà láti tẹ́ bá sọ fún mi pé ilẹ̀ béèrè Prime Boy ń sìn, wọ́n tẹ̀ fẹ́ bá Prime Boy sọ̀rọ̀, I will come to you now and ask you. Mi ò drag yẹ. I'm only saying based on what you told me yourself. Okay, self. Okay, tí ó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, jẹ́ pé ó fi chase èrò ni kérò fi wá sọ́dọ̀ ẹni, torí ìgbà ẹ̀ ń pariwo kiri ni, ah, nurse update, update.